Ń jùdí. Tán bá sọ wípé mo fẹ́ wá orúkọ mi yàtọ̀ sí humility, wípé kéèyàn ní ìtẹríba, òun gan ni definition humility. Tẹ́ bá fẹ́ fi ṣe àpèjúwe fún yẹn wípé ọmọ tó ní ìtẹríba tó dáa, Sisi Alágbo ni. Mi sọ kínú ẹ̀ fi lè dùn. Láti ọjọ́ tí mo ti mọ̀ ọ́, kò gbójú wòkè kó wò mí lójú rí. Sisi Alágbo, ó wọ́n ń bọ̀ ara ẹ̀ lọ́dọ̀ mi débi wípé tí mo bá fẹ́ bá wí, tí mo bá fẹ́ bá wí, tó bá wà níwájú mi, tó bá rí wípé mo bínú, mo ń boil lọ́wọ́, ó máa kúnlẹ̀ ni. She is a good girl. Well, let me use girl for her. She is a good lady. Àwọn tó ti ní encounter one on one pẹ̀lú ẹ̀, wọ́n á mọ nǹkan tí mo sọ. Àmọ́ ó ní weak point kan. Sisi Alágbo, má bínú pé mò ń sọ weak point ẹ, but if I don't mention your weak point, people may not truly understand what is happening. Kò fi bẹ́ẹ̀ gbọ́n, ó níbi tí ọgbọ́n ẹ̀ mọ. Sisi Alágbo rò wípé bí òun ṣe rí ni gbogbo ayé ṣe rí. Mo dẹ̀ máa ń sọ fún un. Ridwan Ayanyemi, ìwọ gan ni wèrè, ìwọ láláì ní làákàyè, because I don't know what you are doing here. You are the stupid one. Let me ban you from my life. Ìwọ gan ni, ìwọ gan ni, ìwọ gan láláì lọ́pọlọ. Ó bìlì pé bí gbogbo ayé ṣe rí. Mo dẹ̀ máa ń sọ fún un, ayé ò rí bẹ́ẹ̀. Sisi Alágbo, máa fi ara balẹ̀. Ẹni ọlá ni máa ń pè. Ẹni ọlá, máa fi ara balẹ̀. Gbogbo bó o ṣe ń ṣe yìí, ayé ò gbà bẹ́ẹ̀. Èkejì ni wípé when it comes to giving, tí ó bá ṣe é ṣe kó yọ ẹyin ojú ẹ̀ sílẹ̀ báyìí kó fún yàn, Sisi Alágbo á yọlé ẹ lọ́wọ́. Tó bá ṣe é ṣe kí ẹni ọlá yọ ẹyin ojú ẹ̀ báyìí kó fi lé ẹ lọ́wọ́, Sisi Alágbo á yọlé ẹ lọ́wọ́. Because of these two weaknesses, mo ó dàbí ẹni pé mo máa ń wà over protective of her. Òun náà mọ̀, I am protective of her. Tí n bá rí pẹ̀lú ọ̀rẹ́, màá pè Sisi Alágbo, máa wá ọ̀rẹ́ orí Facebook, jẹ́ kó máa lọ. Ó ní lady kan báyìí tó bí pé mo ṣẹ̀hún mi ìdẹ̀ ṣẹ́ ẹ̀, ìyá ni wúrà. Ó bí pé mo ṣẹ̀hún mi ò ṣẹ́. Sisi Alágbo ni mo mọ̀, mo mọ ibi tó weak sí. Ìgbà tí mo rí ọ̀rẹ́ wọn tó jọ ń jó lórí Facebook, tí wọ́n jọ ń ṣe kinní kan, mo wò wípé Sisi Alágbo tún ti bẹ̀rẹ̀. Mi ìdẹ̀ fẹ́ ẹni tó máa wá gbé àṣírí ẹ̀ tó máa gbé wá síta, torí ọ̀rẹ́ orí Facebook tán bá ti ń ṣe, ó máa ń dùn. Ní ọjọ́ tí ìjà bá dé, gbogbo àṣírí, gbogbo ohun tí ò yẹ káyé gbọ́ ni wọ́n máa sọ síta. So bí mo ṣe rí àwọn méjèèjì, mo dẹ̀ ìrora ṣe. Ẹni ọlá ní point kan, ó ní weakness kan. Tí mo bá ń ba wí ní corner, á kàn máa bẹ̀ mí ni, "Mọ́ èmi, ẹ má bínú, mọ́ èmi, ẹ má bínú." Ibi tí mo sọ yẹn ló máa sọ mọ́. Ṣùgbọ́n tí mo bá fẹ́ kí ẹni ọlá gbọ́, tí mo ti mọ̀, tí mo bá fẹ́ kó gbọ́rọ̀ sí mi lẹ́nu, tí mo bá ti ṣe update kékeré kan, tó bá ti rí pé òní mò ń bá wí, ó máa sá wọnú inbox mi ni, "Alájà mi, ẹ ti ń bínú sí mi. Mo mọ̀ pé mi ni mo ní ṣọ́ọ̀bù tẹ́ jù yẹn. Ẹ má tí ì bú mi, ẹ má tí ì tag mi, ẹ má tí ì jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé mi lẹ̀ ń bá wí. Kí ni mo ṣe?" Á ti máa bẹ̀ mí. Màá ní tó o bá ti gbọ́, màá lọ sórí social media, màá lọ sọ wípé ìwọ ni mò ń bá wí. Á ní ó dà, mo ti gbọ́. So I've always been, òun náà mọ̀, I've always been very protective of her. Now, gbogbo yín lẹ mọ̀ gbà tọ́rọ̀ ṣẹlẹ̀ nígbà tó jẹ́ wípé èèyàn kan lọ fi orúkọ ẹ̀ lu jìbìtì tó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn ní GTB. Ẹ rántí gbà yẹn tí mo fi bínú sí, tí mo sọ wípé lack of communication, lack of communication, wípé kò bù mí gbọ́, èmi ò dẹ̀ mọ̀, àwọn èèyàn ń pè mí lólè. Ẹ rántí pé a resolve ọ̀rọ̀ yẹn. Ìyẹn ni first mess tí mo dárúkọ, torí everybody ló ń pè mí lólè ìgbà yẹn. Tá a ṣe resolve ọ̀rọ̀ yẹn, èmi ni mo kọ́, ó yá, lọ báyìí, lọ sọ́dọ̀ ọlọ́pàá, jẹ́ ká arrest ẹni yẹn, kó ṣe live video, kó ṣe kìnnìkan, káyé lè mọ̀ wípé kì í ṣe irọ́ là ń pa. Èkejì, ẹlẹ́ẹ̀kejì, ìkan ṣẹlẹ̀ láàrin èmi pẹ̀lú ẹ̀ personally, tẹ́yàn wá fẹjọ́ ẹ̀sùn mi, tí mo feel disappointed gan, but I had to clean that mess. Ó bẹ̀ mí, mo dẹ̀ sọ fún nígbà yẹn, "Ẹni ọlá, máa bù mí gbọ́. Àwọn èèyàn máa ń believe wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ẹni mò ń mọ̀. Gbogbo ìgbà tó o bá ti dákẹ́, tó o bá ti jẹ́ kí n mọ ohun tó ṣẹlẹ̀, ó máa ń boomerang. Èmi dẹ̀ làwọn èèyàn máa believe wípé mò ń kọ́ ẹ." Ó dẹ̀ bẹ̀ mí lọ́jọ́ yẹn, "Ẹ má bínú, màá jẹ́ kẹ́ ẹ máa gbọ́." That is another one. Second man, ṣé wá rí eléyìí tí mo fi bínú sí ẹni ọlá, èyí tí mo fi bínú sí ẹni ọlá, mo mọ̀ nípa ìgbéyàwó àkọ́kọ́ bí ó ṣe dàrú.
Èmi kọ́ ni mo dàrú o, ṣùgbọ́n gbogbo time yẹn mò ń ṣe é bíi wípé kí òun àti ọkọ ẹ̀ kan má kọra wọn. Màá tún kọ́ Ẹniọlá, ó yá pé ìyá ọkọ ẹ̀ níwájú Ọlọ́run ni àtẹ̀yàn. Bí mo dẹ̀ ṣe ń kọ bẹ́ẹ̀ ló ń gbọ́ sí mi lẹ́nu. Ó yá tún lọ lé wọn, ó yá lọ bá wọn. Nǹkan tí wọ́n sọ wípé Ẹniọlá ṣe ní first marriage ẹ̀ kò tó nǹkan tí wọ́n fi ń kọ̀yàn ní first marriage ẹ̀. Ọkọ ẹ̀ fẹ́ fẹ́ padà bí bá a ṣe ń sọ yìí, ọkọ Ẹniọlá ń bẹ ní kọ́nà gbà yẹn. Mo wá sọ fún ní nǹkan tó ṣe tẹ́ni ọkọ ẹ̀ ń bẹ̀ ní kọ́nà, má tí má rí o, má tí ìfẹ́ lòmí o, mo fẹ́, mi ìfẹ́ kó dàbí tèmi, mi ìfẹ́ kó máa ṣí kiri. Àmọ́ àwọn ẹbí ọkọ ẹ̀ ní kó fòkó nìṣó, wọ́n láwọn ò ní gbà, wọ́n láwọn ò ní gbà. Abẹ̀bẹ̀ ó dé level kan, mo ní Sisi Alágbo, ṣé kí n máa bọ̀ ní Ìbàdàn kó mú mi lọ sílé wọn ká lọ bẹ̀bẹ̀? Ó ní, "Ah, rárá alájà, mi ìfẹ́ kí wọ́n sọ̀rọ̀ burúkú sí yín, tí wọ́n bá dín yín fín á dùn mí. Èmi tí wọ́n ń bú, èmi tí wọ́n ń lálí, èmi yẹn jẹ́ kí n máa fara." Sisi Alágbo bẹ̀bẹ̀, ó bẹ̀bẹ̀, ó ṣe bíi pé kí ìgbéyàwó yẹn má dàrú. Àwọn ẹbí ex ẹ̀ náà ní láyé, wọ́n láwọn ò ní í gbà. So kò lẹ́bi ń bẹ̀ yẹn, kò lẹ́bi. Sisi Alágbo ó gbìyànjú o, ó gbìyànjú. Ìdí nìyẹn tí FX wọnú inbox mi tó fi wá bá mi wípé òun fẹ́ rí ọmọ òun, tí mo fi ṣe update yẹn fún, tí mo fi lálé ẹ̀, because mo rí wọn gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ wípé wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. So mi ìfẹ́ kàn fi opportunity wípé Sisi Alágbo ní problem pẹ̀lú mi kan wá wọ ilé sọ́dọ̀ mi láti fi wá sọ wípé ẹ náà tóun àti Mẹ́wọ̀ọ́láká ti ń jà, ẹ jẹ́ á wọlé sí lára báyìí kó lè bá wa drag ẹ, kó lè bá wa drag ẹ. Ṣó ti yé? That is it. Now, lórí ọ̀rọ̀ ọkọ ẹ̀, mi ì mọ nǹkan kan. The last time tèmi àti Sisi Alágbo sọ̀rọ̀ was when she was going to China. Bó ṣe gba visa, èmi ló pè. Ó ní, "Alájà, mo ti gba visa." Inú mi dùn. Ó lóun lọ sí China, òun lọ fún training. Èmi ni mo sọ wípé don't just go to China, make sure you run the content. Gbogbo bó o bá ṣe ń ṣe ní China, jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé o tún step higher, o tún lọ kọ́ ìmọ̀ kún ìmọ̀ ní China, kán lè mọ̀ wípé ọ̀rọ̀ tá à ń sọ tá à ń rẹ́rìn kì í máa ṣeré. Sisi Alágbo ti kúrò ní local. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Mo ní tó bá dẹ̀ ṣe ń ṣe gbogbo content ẹ̀, máa jù sí mi, màá máa post ẹ̀. Ẹniọlá, I am very very proud of you. Mo dẹ̀ ṣàdúrà. Ọjọ́ tó ń gbéra, ó pè mí bọ̀. Lọ́jọ́ tó ti lọ China, mi ìgbúrò ẹ̀ mọ́. Àwọn videos ẹ̀ tẹ́mi ń post, mo kàn lọ sórí page ẹ̀, mo lọ mú, mo ń post ẹ̀ ni. N tí mo conclude sí ni wípé the training and the content she was trying to create then was perhaps overwhelming. Èmi náà ń ṣe, èmi náà ń máa post, èmi náà dẹ̀ níṣẹ́ tí mo ṣe, so I know how it was. Ká ní pé mo wá mọ̀ ní irú space tí mo fún lásìkò yẹn, mi ò ní fún, mi ò ní fún. Láti ìgbà yẹn, kò pè mí until ọjọ́ birthday mi ní June. Ó kàn pè mí, ó wish mi ní happy birthday. Mo dẹ̀ ní ọjọ́ yẹn gan kò sọ̀rọ̀ ìṣẹ́jú 5, ó ti cut. Mo wojú fóònù mi wípé very unlike Ẹniọlá. Èmi àti à sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, mo kàn wọ́n pé wo bóyá ó busy, and I let it be. Not until a few months ago, mo kàn dé láti farm lálẹ́ ni mo rí post yẹ. Irọ́ mi tí kọ́kọ́ rí post yẹ. Aṣíwájú Bùnmi ló pè mí. Ó ní, "Alájà, ẹ dẹ̀ kú oríire tí ọmọ yín." Mo lọ́mọ mi wo nìyẹn? Ó ní Ẹniọlá Sisi Alágbo. Mo ní kí ló ṣe? Ó ní ó ti wà engage. Ó ní iṣẹ́ fẹ́ sọ fún mi pé ẹ mọ̀ ni? Mo mọ̀ wípé ẹ̀yin lẹ máa matchmake. Mo ní Ọlọ́run mọ̀. Mo ní ẹnu ẹni mo ti ń gbọ́. Ó ní kò possible. Mo ní Ọlọ́run, ẹnu ẹni mo ti ń gbọ́. Ó ní mo wá lọ wò lórí page ẹ̀, mo wá rí i pé I said yes. Mo kàn wò wípé content ní Sisi Alágbo ń ṣe jàre, content ní bóyá ó fẹ́ fi draw traffic. Àwọn bíi méjì kan wá sọ fún mi wípé lóòótọ́ ni. Mo kàn ṣe update ni. Mo ní carnival ní Sisi Alágbo, ó fẹ́ ká lójú ẹ̀, because I thought she was as usual, pé èèyàn kan ti mu sí lórí pé bóyá pé kò rí. Mo rò pé bó ṣe rí update ni, ó wá pè mí. Bó ṣe pè mí, ó ní, "Alájà, mo fẹ́ introduce ọkọ mi sí yín." Mo ní ọkọ? Ìgbà wo lèmi pẹ̀lú ẹ̀jọ́ sọ̀rọ̀ ọkọ? Mo ní ìgbà wo lèmi pẹ̀lú ẹ̀jọ́ sọ̀rọ̀ ọkọ? Ó ní, "Alájà, ẹ má bínú, ṣe mọ̀ pé busy?" Ah, mo ní Ẹniọlá, ìwọ tó náà ṣẹ̀ṣẹ̀ ń fi lọ́kàn balẹ̀, ọkọ kọ́ ló kàn sí i. Ooo, ó léèyàn dáadáa ni. Ó ní is a responsible man.
Mo ní ṣé kìí ṣe ẹni tó máa gbowó ọwọ́ ẹ̀ báyìí? Ó ní rárá o, alájà, wọn níṣẹ́ wọn lọ́wọ́ o. Mo ní ó yá, tell me about him. Ó ní he is a Muslim. Mo ní okay. Ó lóun ní ìyálé. Mo lóun ní ìyálé. Mo ní ṣé ìyálé ẹ̀ ti wá mọ̀? Ó ní wọn ò tí ì mọ̀, wọn ò tí ì mọ̀ bí báwo. Ó ní wọ́n sọ wípé, ó ní ẹ̀rù ń ba ọkọ òun láti sọ. Ó ní àwọn tí wọ́n wá jẹ́ mentor wọn sọ wípé kán sì ní sùúrù, kán ṣe nǹkan tó fẹ́ ṣe tán, kán tó sọ fún ìyálé wípé it is Islamic. Ah, mo ní Ẹniọlá ló lọ post picture wípé ó sọ yes. Ó ní ẹ ìyálé mi ò ṣe social media person. Ó ní ọkọ mi. Mo ní ṣọkọ ẹ mọ̀ nípa ẹ̀? Ó ní ẹ. Mo lẹ́yìn méjèèjì gọ̀ bí mo ṣe sọ ni mo lẹ́yìn fẹ́nu ọ̀ra. Ẹni tí ẹ̀rù sì ń ba ìyálé, ẹ̀rù sì ń bà láti sọ fún ìyálé ẹ̀ nípa ẹ̀, ó wá fẹ́ kí ìyálé ẹ̀ rí lórí social media. Mo ní ṣé ògbọ́n ni Ẹniọlá? Mo máa ń sọ fún ẹ pé ògbọ́n. Mo dẹ̀ sọ fún yín pé ọmọlúwàbí ni. You understand? Mo sọ fún yín wípé ọmọlúwàbí ni. Ó ní alájà, mi ò mọ̀. Mo ní àwọn èèyàn á rí i bí àwọn neighbor, àwọn ọ̀rẹ́, àwọn gbọ̀rọ̀ mi dẹ́lẹ́rù, wọ́n á fi hàn á ètí ẹ̀ ẹ̀ ní ṣọ̀rẹ́ ẹ̀. Go and bring that post down immediately. Tẹ́ ẹ bá notice, Ẹniọlá bring the post yẹn down. Èmi tí mo command ẹ̀ rè, mo wá ní kó fún mi ní nọ́mbà ọkọ ẹ̀. That will be the first time tí mo máa pe ọkọ ẹ̀. Bí mo dẹ̀ ṣe pe engineer, aṣàjẹmàṣẹ ni mí. Bí mo ṣe rí, mo ní, ó ní ẹ káàsán mà. Mo ní I don't like you. Ó ní kí ló ń ṣe? Mo ní ẹ fẹ́ kó bá Ẹniọlá. Ó ní ẹ má bínú. Mo ní you a man, you are an adult, you have every right to make your decision about polygyny. Mo ní bọ̀ má bá mi kó bá Ẹniọlá o. Ó ní àwọn èèyàn ló sọ wípé, ó nítorí wípé ìyáálé òun, bó ṣe sọ̀rọ̀ ìyáálé ẹ̀ rèé o. Ó ní ìyáálé òun, ó ní kò ń ṣe ẹni tó lápẹpẹ, kò dẹ̀ sí lórí social media. Mo léèyàn á máa sọ fún, mo ní ìwọ ọmọkùnrin òun lọ sínú polygyny ó wá ní Ẹniọlá ti bring her down. Mo ní now, before anybody will tell her, go and tell her. Mo nítorí mi ìfẹ́ wàhálà fún Ẹniọlá, mi ìfẹ́ kan drag ẹ̀. Ó ti súnmọ́ Ẹniọlá, ó ti mọ orú ẹ̀dá tó jẹ́, kò lápẹpẹ, kò ní ẹ̀mí wàhálà. Ó ní okay. That was when tó sọ fún ìyálé. Ẹniọlá dẹ̀ feed me back immediately. Ó ní wọ́n ti sọ fún ìyálé òun. Mo ní good. Mo dẹ̀ sọ fún Ẹniọlá, mo ní mo mọ̀ pé mi ní ìdí láti sọ fún ẹ kókó tẹríba fún ìyálé. Ohun tí màá tún sọ fún ẹni wípé má sọ̀rọ̀ ẹ dọ̀dẹ̀ lọ́wọ́ ìyálé, torí wípé wàá lọ overdo ní ìsìn just to make ìyálé happy. That is who Ẹniọlá is. That is who Ẹniọlá is. Mi sọ láti fi pọ́nlé, a máa bẹ̀bẹ̀ ní wá lóun ti gbọ́. Mo ní múnú ẹ̀dùn o. Mo dẹ̀ hands off. Ṣé mo wípé my principle about this thing is, ìgbà tí ò tí ì lọ́kọ, èmi pẹ̀lú ẹ̀ lè máa sọ̀rọ̀, kó máa sọ àṣírí ẹ̀ fún mi. Ní ìsìn tó ti fẹ́ lọ́kọ, òun àtọkọ ẹ̀ ó yẹ kán jọ jẹ́ best friend. So mo fà sẹ́yìn, mi ìbéèrè anything mọ́. Once you are married, torí ọkọ tèmi lèmi fi ṣe best friend. Once you are married, I don't interfere again. Àyìndé, I will block you. O lọ́pọlọ òkúkú mọ nǹkan tó ṣẹlẹ̀, ó mọ ohun tó ṣẹlẹ̀. So if you ẹ kàn bọ́ sórí social media, ẹ máa sọ̀rọ̀ bí wèrè, ẹ mọ genesis ọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀. Ó dẹ̀ pè mí, ó ní alájà, òun fẹ́ ṣe nìka òun. Ah, mo ní tí mo bá ráyè máa wá. Ó ní ẹ má wá. Ó ní ti 1st October of October tóun fẹ́ open store òun ní kẹ́ wá. Ó ní eléyìí a fẹ́ ṣe ní pálọ̀ ni, akànrọ̀ra fẹ́ ṣe ni. Ó dẹ̀ ní kí n ṣàdúrà fún òun. Mistake tí mo wá ṣe, bóyá mistake ni, bóyá ó yẹ ṣé àmọ̀ pé nígbà tó sọ wípé wọ́n ti sọ fún ìyáálé, bóyá ó yẹ kí n béèrè pé ṣé ìyáálé máa wá. Mi ì béèrè nípa yẹn mọ́. Ó ti di àrò wọn àti family ẹ̀. Wọ́n ṣègbéyàwó tán. Mo congratulate her on the opening of her store and Anika. But gẹ́gẹ́ bí tibi tí làákàyè tèmi mọ, Ẹniọlá ní ìyáálé òun ni mi ṣe gbé picture òun àti ọkọ ẹ̀ sórí page mi. Mi ìfẹ́ kó dàbí ẹni pé mò ń pepper anybody. Mo dẹ̀ rọra mú personal picture Ẹniọlá, mo gbé sórí social media to congratulate her, just to respect her ìyálé. She's in polygyny. Èmi náà ń post picture ọkọ tèmi to respect my co-wife. Ṣé you get what I'm saying? Ohun kan tí mo ṣe ni mo wá rò pé post yẹn ni àwọn èèyàn fi ti ìyálé ẹ̀ wá inú inbox mi. Ìyálé ẹ̀ dẹ̀ wá inú inbox mi. Kò tiẹ̀ sọ wípé òun ìyálé Ẹniọlá. Ó ní, "Please help me post my story." Ó wá sọ story, ó sọ story. Mo wò wípé ṣé story yóò jẹ wọ́n tẹ Ẹniọlá? Mo dẹ̀ ní kó gba nọ́mbà mi. Actually, manager mi ló ń bá sọ̀rọ̀, kí manager mi tó call attention mi pé there is a woman in inbox, the story looks like Teniola Sisi Alagbo. Mama, go and attend to her. Mo wá ní kán fún ní nọ́mbà mi, ó fún ní. Ó dẹ̀ pè mí. Bó ṣe pè mí, mo ní má pè ajá lọ́bọ̀ fún mi, please.
Are you Ẹniọlá ìyálé? Ó ní yes. Ah, kí ló ṣẹlẹ̀, ìyá mi? Ó ní báyìí báyìí ló ṣẹlẹ̀, orí social media lòun ti gbọ́ wípé ọkọ níyàwó. Mo ní ìyá Ikima, no, n tó ṣẹlẹ̀ rèé. Mo ṣàlàyé, mo sọ intention Ẹniọlá tó fi post kìíní yẹn wípé content ni. Mo dẹ̀ sọ wípé Ẹniọlá tó ń wò yẹn, ìgbà tó o bá súnmọ́, wàá mọ̀ wípé ọmọ kékeré ni, ó níbi tí làákàyè ẹ mọ̀. Èmi ni mo ní kó lọ bring it down, but unfortunately ó ti rí kó tó di wípé wọ́n bring it down. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀. Ó wá ní ọjọ́ yẹn, ó ní wọ́n sọ fóun wípé wọ́n lọ ṣe nìkan. Ó ní láàárọ̀ ọjọ́ yẹn, ọkọ ò sì pé òun. Ó ti yé mi, ó sì yé mi, àwọn ọkùnrin máa ń ṣe dáadáa. Ìdí tó dẹ̀ fi máa ń ṣe ni wípé kíyàwó, kíyàlé má bàa fi ara gbígbóná àti àwọn sọ ṣé àmọ́ pé àwọn ọ̀rẹ́ ló máa ń kọ́ ìyálé nígbà míì, kó má wá di wípé wọ́n wá embarrass wọn, you understand, kán lọ da ìgbéyàwó rú. But ìgbà tí mo gbọ́ wípé Ẹniọlá wá post picture òun àtọkọ fún nìka, mo wá wò pé oh God, ọmọdé yìí tútù ṣe mistake. Mo wá bínú immediately. Mo ní ìyá Ikima, dúró bẹ́yẹn. Mo wá ṣe fídíò kan, mo pe Ẹniọlá, mo pe ìyá Ikima, mo pe ọkọ ẹ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní lálẹ́ Ẹniọlá nìyẹn. Ẹ máa gbọ́ bí mo ṣe ń bẹ Ẹniọlá sọ̀rọ̀: "You are stupid, you are shake me." Ẹ má jẹ́ kí n sọ òyìnbó. Orí ẹ ò pé, ó ti ya wèrè, orí ẹ ṣe kí. Tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí, bí mo dẹ̀ ṣe sọ̀rọ̀ ló ṣe ha, òun dáràn, òun dáràn, alájà tuntun bínú, alájà tuntun bínú. Mo ní kí ló dé tó tún lọ post video? Ó ní ṣèbí wọ́n ti sọ fún ìyáálé òun. Ọkọ ẹ̀ dákẹ́ báyìí, ó ń wò mí, torí bó ṣe fẹ́ sọ̀rọ̀, mo ní shut up. Mo ní you know I told you pé mi like ẹ, so shut up. In fact, mo yẹ̀yẹ́ máa yẹn. Tó bá jẹ́ èèyàn kan tí ò ní sùúrù ni, ó yẹ kó kí fún mi pé èwo ni tiẹ̀, irú rádaràda wo lélẹ́yìí, gbogbo ṣe. Ṣùgbọ́n ó mọ̀ wípé Ẹniọlá ò fi mí ṣeré. Ó dẹ̀ ń sin, ó dẹ̀ torí Ẹniọlá, ó bọ̀wọ̀ fún mi. Bó ṣe dúró rè, bọ́kọ̀ yẹn ṣe dúró rè. Mo wá sọ fún ìyá Ikima, mo ní kí ló ṣẹlẹ̀? Ṣé wá rí níwájú Ọlọ́run àti ènìyàn, ìyáálé Ẹniọlá láti òkè désàlẹ̀ tó fi sọ̀rọ̀, kò sọ̀rọ̀ àlùfàǹṣá sí Ẹniọlá, kò sọ̀rọ̀ àlùfàǹṣá sí ọkọ ẹnjìníà. Ìyẹn ló wá pa mí lẹ́kún. Ìyá Ikima ń bínú, ìyá Ikima ń bínú, ẹ̀sìn ìyáálé Ẹniọlá, ṣùgbọ́n kò sọ̀rọ̀ àlùfàǹṣá. Tó bá sọ wípé emotional intelligence woman yẹn nẹ tó fi sọ̀rọ̀ tán, ẹ náà ló lò fọ́kọ ẹ̀. Ó ní mi ìmọ̀ nǹkan tí mo ṣe fún wọn tó fi wá jẹ́ wípé orí social media. Ó ní kinní kan kinní kan. Mo wá bá gbogbo wọn wí, mo níṣẹ́ fẹ́ pa obìnrin yìí ni. Ìgbà tí mo sọ̀rọ̀ dé level kan, mo bẹ̀rẹ̀ sí ní sunkún. Ẹniọlá wá kúnlẹ̀ lórí fídíò yẹn. Mo sọ̀rọ̀ tó one hour, Ẹniọlá sunkún, ó bẹ ìyálé ẹ̀: "Ìyálé mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, alájà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́." Bó ṣe ń bẹ àwa méjèèjì nìyẹn. Mo sọ̀rọ̀ gbá ọkọ lórí, ọkọ gan sunkún. Ọkọ wa ní ìyálé òun ló fún òun ní, àbí àwọn èèyàn ló fún òun ní advice wípé ọkùnrin òun ṣe yọ̀dọ̀yẹ̀dẹ̀ tó bá fẹ́ níyàwó kejì. Ọ̀nà tó dẹ̀ gbà ni òun, ọ̀nà tó ní kò ń gbà lòun tọ̀. Mo ní wọ́n ṣì yín lọ́nà ni, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Mo ní they just misled you, you understand? Mo ní they just misled you. Mo ní now, Ẹniọlá tí mo mọ̀, òun àti ìyáálé ẹ̀ náà bá máa ṣe content. Ọlọ́run, that is where Ẹniọlá mi ìfipọ́nlé o. Mo ní Ẹniọlá tí mo mọ̀, òun àti ìyáálé ẹ̀ ló máa jùdí tán máa dóò mi láìkí jùdí yẹn, ṣùgbọ́n that is her nature. Ọlọ́run, èmi tí mò ń rọra tọ́ sọ́nà, Ọlọ́run á jẹ́ kí Islam yẹn, since now tó ti fẹ́ mùsùlùmí, Islam yẹn á wọ̀ lára débi wípé kò ní máa jó mọ́. Èmi náà jó rí lórí social media. Mo ní díẹ̀ díẹ̀ ni. Mo ní bò òun àti ìyáálé ẹ̀ náà bá jọ fọwọ́sowọ́pọ̀ kọ́jọ máa ṣe kinní yìí. Mo ní but the foundation now báyìí, ìyáálé ti ń bínú. Mo wá ní ìyá Ikima, ṣé kí n máa bọ̀ lẹ́kọ̀ọ́? Ó ní kí n má wá. Mo ní no, mo ní máa wá, mo ní máa gbé Ẹniọlá sẹ́yìn, àwa bẹ́ẹ̀. Ó ló ti tán. Ó ní alájà kò ní ìdí. Mo dẹ̀ ní kó sọ nǹkan tó fẹ́. Ó lóun ò fọkọ mọ́. Mo ní wọn bí dáa. Mo ní ṣèbó lóun fọ́ lóun? Mo ní bẹ́ẹ̀ ni mà. Mo ní wàá torí pé wọ́n fẹ́ ìyàwó lé ẹ̀, wàá fọkànlẹ̀ ó tó bẹ́ẹ̀. Mo wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀, orí ẹ̀ ò ní burú, ibo ló fẹ́ kọ́ ọmọ lọ? Àwọn kan tó ń sọ wípé single mother ní kọ́kọ́ ẹ̀ tó fẹ́, single mother nílò kọ́tọ̀ ẹ̀ kó fẹ́ bọ́, ó tẹ́ ọkọ ẹ̀ lọ́rùn lọ́kọ ẹ̀ fífẹ́ ní single mother. Tí ò bá ń ṣe obìnrin alálùbáríkà, ọkọ ẹ̀ ò ní fẹ́ ní single mother. Mi ìdẹ̀rù pọ́kọ ẹ̀ complain. The fact wípé wá jẹ́ single mother kò mean wípé ká má respect ẹ̀, kò mean wípé ká má consider feelings ẹ̀. Ìgbà tí mo ní kí ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ wá fún engineer, tí mo ṣẹ̀ wá ṣe fún engineer ní opportunity láti sọ̀rọ̀, ẹkún ni máa yẹn sun. Ó dẹ̀ bẹ̀ ìyá Ikima, ó ní jọ, nítorí Ọlọ́run, má bínú. Ó bẹ́ẹ̀ torí ibi tí ò sí èèyàn, Ọlọ́run wà ń bẹ̀. Ó ní mo ti sọ fún ẹ. Ìyá Ikima ló sọ fún un. Ó ní bọ̀ kò sọ ọjọ́ wedding yẹn fún un. Mo ní wọn ò sọ fún yàn. Mo ní ṣùgbọ́n mistake tí wọ́n wá ṣe ni pé wọn bá ti má post video ẹni tára ẹ̀ ṣì ń gbóná. Engineer dẹ̀ bẹ̀, ó bẹ̀. In fact, ó ń sunkún, ó sunkún, ó bẹ̀ ẹ́.
Nígbà tí ó wá ní pé èmi fúnra mi dìde, mo wá kúnlẹ̀, níyà kí má ló ti tán nínú. Ó ní kí n má kúnlẹ̀ fún òun fúnra ẹ̀ wá. You understand? Òun fúnra ẹ̀ wá kúnlẹ̀. Mo dẹ̀ kúrò mẹ́. Bí mo ṣe kúrò, mo wá pe ìyá Ikima lẹ́yìn. Ó ń complain nípa owó, ó ń complain wípé kìnìkan kìnìkan. Mo ní this is your, mo ní o ti dájọ́. Ìyá Ikima ò sọ wípé ọkọ òun ò níṣẹ́. Ó ní ní àsìkò yẹn, ó ní nǹkan ṣàfẹ́rẹ́ díẹ̀. Torí mo bú ọkọ Ẹniọlá, mo ní jìgó lónìí. Mo ní owó Ẹniọlá ló wá wá. Ó sọ fún mi, ó ní èló ní change Ẹniọlá, èló lẹniọlá ní. Kẹ́lẹ́ mo bí mo ṣe insult máa yẹn tó. Mo ní náà ó ti dájọ́ sọ̀wọ́ ọkọ ẹ̀ lásìkò tí nǹkan le díẹ̀. Mo ní àsìkò àti kó àjọ ẹ rèé. Mo ní tó bá fún ẹ lówó, gbà á. Tó bá béèrè nǹkan tó fẹ́, sọ fún un. Mo ní Ẹniọlá gan, tó bá wá kí ẹ, tó bá wá ra gift fún ẹ, ẹ̀tọ́ ẹni gbà á. You a wife for 15 years, ìyàwó alálùbáríkà ni ẹ. Mo ní má bínú. Mo dẹ̀ command engineer, mo pè padà. Mo ní woman yẹn sọ̀rọ̀ nípa owó school. Mo ní yes. Mo ní when are you paying? Ó lóun ṣe òun rò wípé òun ṣì ń lọ lé ní the following day kó o mówó yẹn. Mo ní no, transfer the money immediately. Ló dẹ̀ san owó yẹn. I have the receipt. Ló send the over 200K sí school àwọn ọmọ. Ó dẹ̀ send the result, ó dẹ̀ send the receipt sí mi ní immediately. Mo ní okay, you will go home now. Gbogbo nǹkan tó bí yẹn complain pé òun ò ní sílé, you will buy it. O ti níyàwó méjì báyìí, you must make her happy. O ò gbọ́dọ̀ fẹ́ Ẹni Ọlá kẹ́, o ò dẹ̀ gbọ́dọ̀ fòun náà kẹ́ Ẹni Ọlá. Àtúnṣe àárín ibẹ̀ yẹn, mo ní ìgbà yẹn ni mo tó lè fẹ́ràn ẹ̀. Mo nítorí lọ́wọ́ tí mo wà yìí, mo ní mi ò fẹ́ràn yín. Mo ní because ká ní pé Ẹni Ọlá ó bù mí gbọ́ ni, mi tí ní jẹ́ kó lọ́kọ. Ó dẹ̀ bẹ̀ mí, wọ́n pọ́n mi lé, a dẹ̀ kúrò lórí ẹ̀. Ìyẹn ló wá mú mi kọ update yẹn because I was impressed with Ẹniọlá. Ṣe ló ń sunkún nígbà tó yá, tó kúnlẹ̀ tán, ṣe ló ń yí báyìí lórí fídíò yẹn tó ń rá bàbà. I was impressed pé ọmọ tí mo lálé tó yìí, mo lálé ọkọ ẹ̀. Ìyáálé náà sọ̀rọ̀ ìbínú díẹ̀ wípé wọ́n mi ò ṣe ìyáálé ẹ̀ mọ ọ̀rọ̀ obìnrin, still náà ó sì ń bẹ̀bẹ̀ ni. I was impressed. Ó ní mo ṣe ṣe update yẹn wípé thank you for respecting your ìyáálé in my presence. If you look at that caption, I wrote in my presence. Torí ẹ̀yin tẹ́ ń sọ yamayama, tẹ́ ní mẹ́ńtọ́ ẹ̀ gbérọ́ fúnrọ́, ọ̀jẹ̀ dìran. Kí ló ń jẹ́ fún mi? Ọ̀jẹ̀ dìran. Mi fẹ́ deal pẹ̀lú ẹni, ó yẹ kí n drag ẹni. Sometimes ẹ máa lo làákàyè yín kẹ́ tó sọ̀rọ̀. Tọ́ni mẹ́tọ̀ ẹ̀ náà wá, mo rí update ẹ. Ó ní mo ṣe yẹ because ẹni tó bá pọ̀nyàn lé, èèyàn á pọ̀n lé ní. Mi ìdẹ̀lẹ̀ torí pé ó ṣe little mistake kí n wá bá tiẹ̀ jẹ́. That was why I wrote that update. Mo dẹ̀ gba oko mi lọ kí n tó dé. Mi ì ní dárúkọ lady yìí nítorí pé mi ì fẹ́ fún ní traffic. Lady tí mo fẹ́ sọ̀rọ̀ nípa èmi ì ní dárúkọ page ẹ̀ torí pé àwọn ológo lẹ́lẹ̀, ológo nuisance ni wọ́n, ológo wípé kán bring èèyàn down kan sẹ́nu chọ́chọ̀chọ́ ni. So kò ní, mi ì ní fún ní traffic bẹ́ẹ̀. Àwọn kan mọ ẹni tí mò ń sọ yìí. She has always been against me, bóyá torí pé ó jẹ́ single mother, tó dẹ̀ jẹ́ pé gbogbo ohun tí mo sọ ló bá wí. You understand? Okay, ìgbà tí mo ṣe post yẹn fún Ẹniọlá, ìyáálé ẹ̀ wá padà wá sínú DM mi, ó wá sínú WhatsApp mi. Ó lóun rí update tí mo ṣe. Ó ní ṣe torí pé Ẹniọlá jẹ́ ọmọ mi ni mo ṣe sọ wípé ó respect me right in my presence. Ó tún ìyáálé wa ní ṣé òun sọ fún mi pé òun ti gba ẹ̀bẹ̀ ni, òun ò tí ì gbẹ̀bẹ̀ o. Èmi wá lọ ṣe update fún Ẹniọlá, ṣé torí òun ò léyìn òun lọ́lọ́run o. My normal self máa bínú, máa wò pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe ẹ́. Ṣùgbọ́n because mo understand wípé nǹkan tó ń go through easy ní time yẹn, àti wípé mo understand pé àwọn ọ̀rẹ́ burúkú kan, ọ̀rẹ́ ìyálé ìsọnù kan á máa tì í wípé kó má gbà, mo ní láti keep calm mi. Mo tún wá pè é, ẹ bèrè lọ́wọ́ ìyá Ikima. Mo tún wá pè é, mo ní ìyá Ikima, kí ló dé? Mo rí comment yẹn lábẹ́ page mi níbi tí mo ti pọ́n Ẹniọlá lé. Comment yẹn làwọn èèyàn screenshot tó ń gbé kiri. Why are you like this? Who are the one pushing you? Tó bá tiẹ̀ kúrò ní ilé ọkọ ẹ̀, ṣán fẹ́ fẹ́ ẹ ni? You understand? Ó wá bú sẹ́kọ́ ní mummy kò easy. Mo ní òun nídìí láti embarrass mi bẹ́ẹ̀ yẹn náà. Mi lè ní kí tẹni ọlá bàjẹ́, mi ìdẹ̀ lè ní kí tiẹ̀ bàjẹ́. I am going to delete that comment now. Do you understand what I'm saying? I'm going to delete that comment now. You just embarrassed me. You just portrayed me as if I came out to lie. That was why I deleted that comment. But trust online in-laws. They have seen the comment, they have screenshot it, and wọ́n ti ń gbé kiri. You understand what I'm saying? Wọ́n ti ń gbé kiri. I felt so disappointed. But I said how to beg the Yale. I was begging the Yale. I said, keep calm. The deed has been done. You can't, because of this, lose your home. Are you going to leave this man to go for another third marriage? I even invited her over. Mo ní okay, Since it is not easy for you, should I send you transport money? Will you come down to Akure? Spend some days with me. I will take you around. You will have a nice time. Probably if you change environment, probably these things will be easier on you. You understand? And she said, okay, she will come to Akure. I said, do you want me to come over? She said, no, I shouldn't come over. Okay, will you come to my house in Akure? She said, yes, she would like to come. Send your account details. I will give you money. Come down to Akure. Come and spend some quality times with me and my children. We'll go to the farm together. We'll go to cinema. I might even invite Eniola over. That was what I said. And she promised to send me her account details. I had to call engineer. Ìyẹn ọkọ àwọn méjèèjì. I told the engineer, I said, engineer, she said, Alagbo, your ìyálé will be coming over to Akure based on my request. But you guys make the mistake. The mistake is not from me. So I want to send her 50K, 50,000 naira. You are going to forward the money to me, and I'm going to send it to her for her to come down to Akure, because you are the architect of all this wahala. And the man agreed. She said she was going to send, the man said he was going to send it. But Ìyálé refused to send it. Bóyá ṣé mọ̀ wípé tó bá ti rí báyìí, àwọn online ọ̀rẹ́, bóyá àwọn ọ̀rẹ́ ẹ̀ ti pè é, àwọn kẹ́ni máa ní àwọn ẹni ìyà, wọ́n ti pè é, wọ́n ti ní kó má dà Mẹ́wọ̀láká lóhùn. She refused to send the account details. Not until my brother, my manager, my son, ọmọ dáadáa, kó tó pè mí, kó tó sọ wípé, why will you invite her to Akure? Don't invite her to Akure o. Ẹ mọ bí ọ̀rọ̀ social media ṣe rí o. People will say ẹ fẹ́ fọwọ́ lágbá lójú pé ẹ fẹ́, ẹ má pè wá sílé yín o. No, if you want to send her money, send her money. Even for now, don't give her anything, because the story might change later. Wọ́n ní ẹ fi owó rà á, ẹ fi owó silence ẹ. Mo ní, is it only, ah, I know you have been empathetic. I know you just want to, but for now, ẹ má ti send owó sí. And unfortunately, òun náà ò send the account details. Mo mọ̀ pé wọ́n ti kọ́ ni. Mo dẹ̀ dákẹ́. Only for me to go to the farm, kí n padà dé ní ọjọ́ kejì, this useless blogger, this useless single mother, ọmọ aláìlẹ́kọ̀ọ́, idiot, ló wá bẹ̀rẹ̀. Ó fi Ẹni Ọlá sílẹ̀, ó fi ìyáálé sílẹ̀, èmi ló bẹ̀rẹ̀ sí ní drag. Mẹ́wọ̀láká ti dalé onílérú, àwọn mentor, àwọn role model sọnù, àwọn mentor, àwọn role model sọnù. Meanwhile, mo ti wà ní Ẹni Ọlá. Mo ní Ẹni Ọlá, tó bá ti drag ẹ, má wọnú inbox anybody lọ ṣàlàyé. Don't prove anything to anybody, torí I saw it coming. Mo mọ̀ wípé ìyá Ikima ò ní ṣe oníwàhálà, ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ àti àwọn tó yí ká, èmi wọ́n ṣe fún mi. Ìyálé mi ò ń ṣe oníwàhálà. Àwọn tó yí ká, àwọn ẹni ìyá, ẹni ibi náà set me up pẹ̀lú voice note tó lọ impersonate ẹ̀, tó jẹ́ kó dàbí ẹni pé òun ló ń bú mi, tó ń gbé voice note mi jáde. Àwọn gan ti bú mi, wọ́n ti bú èmi dẹ̀ rẹ́ mi mọ bọ́ ṣe ń record voice, nítorí wípé I don't know how to, me like it, me tẹ̀ like it. That is betrayal. Tó bẹ̀rẹ̀ sí ní gbé voice note mi jáde. Do you understand? So mo ti mọ̀ wípé wọ́n máa fẹ́ play game yẹn pẹ̀lú Ẹniọlá. Wọ́n play ẹ̀ pẹ̀lú Bọ́lá ọmọ Èkìtì, wọ́n jẹ́ kó rò pé ìyáálé ẹ̀ ló ń drag ẹ̀. So mo mọ̀ pé wọ́n máa fẹ́ play game yẹn, àwọn ọ̀rẹ́ ni, àwọn ọ̀rẹ́, àwọn ẹbí, àwọn ará, àwọn oníbàjẹ́. So mo sọ fún Ẹniọlá, mo sọ fún engineer, mo ní they will drag you guys. Mo ní once they start dragging you, continue with your trade. Ẹ má ṣàlàyé fún anybody, ẹ má invite anybody lápè yín. Àwọn tó máa ń wà lórí TikTok tó máa ní ẹ gbé mi wá sókè, ẹ má down, ẹ má bọ́ sórí live show anybody kán máa fi yín ṣe content. Gbogbo ohun tó bá pè yín, ẹ fi mọ́ra. Tó bá yá, wọ́n á fi tiyín sílẹ̀, wọ́n á mú ti ẹlòmíì sọ. That is how Facebook is. You understand? Wọ́n dẹ̀ láwọn gbọ́. Na only for me to now come back from the farm, mo rí idiot tí mò ń sọ̀rọ̀ nípa èyí. She started posting and saying demeaning words about me. Then àwọn ọmọ Igbo bloggers kan náà, they started dragging me. Mo dẹ̀ sọ fẹ́ni ọlá, mo ní all my people, all my enemies that are not happy that I'm doing well on this social media, that are still surprised that despite all they did to me, how they defamed me, that I'm still on this media doing well, we now seize this opportunity to drag me. You will be their target, but Mewolaka, they have been looking for the opportunity to bring her down. This is now their time. This is now the opportunity for them to drag me. Ó ṣàn bẹ́ẹ̀ mi pé kí n má bínú. Mo ní I will bear it all. Only if you do not respond. Only yes ma. Only for me to get home ni mo wá lọ rí lórí page idiot wípé Sisi Alágbo ti pe òun. Ó send 50K fún give away. Ah! Mo wà heartbroken. Sisi Alágbo ti bẹ̀bẹ̀, ó ti wá mo dẹ̀ mẹ́ni ọlá. Á ti lọ sọ̀rọ̀ fún lady yẹn tó jẹ́ wípé àwọn fracas, gbogbo ohun tó bá máa sọ báyìí, mo sọ wípé idiot yẹn á ti record ẹ̀, ó máa lò against ẹ̀ lọ́jọ́ míì lọ́jọ́ rí. That is how they roll. Wọ́n ń ṣẹni tán súnmọ́, wọ́n ń ṣẹni téèyàn bá ṣe. Mo mọ̀ pé ẹni ọlá ti pọ̀ àti ẹ̀ á ti sọ ohun tí ò yẹ kó sọ níbi tó bá ti ń bẹ̀ ẹ́, á ti sọ̀rọ̀ ara ẹ̀. That is how plain Ẹniọlá is. Ọmọ kékeré ni, kò gbọ́n.
Olúwa send òun ní 50,000, ó lóun fi ń ṣe give away. Mo mọ̀ pé tó bá dọjọ́ iwájú, ó máa sọ wípé ó fi 50,000 yẹn bẹ́ẹ̀ òun ni. Mo mọ̀ wọ́n dáadáa, ẹni ibi ni wọ́n, wọ́n ṣèyàn dáadáa. I know them. Now, Eniola wá, mo wá sọ fún Eniola, now that you have cleared your name, the idiot tó clear orúkọ ẹ lọ́dọ̀ ẹ̀, ó ti fi ẹ́ lẹ̀, èmi ló ṣì ń drag, ó lọ gbájá jáde. Excuse me. Mo fẹ́ tán fáànù. Ó lọ gbájá jáde, ó ń pè léjìká. Mo ní, see what you have caused. Ọmọ yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí. You understand? Mo wá ní never again. No. Ó disobey mi lẹ́ẹ̀kínní. Èmi ni mo bẹ́ẹ̀ yanjú ọ̀rọ̀. Ó disobey mi lẹ́ẹ̀kejì. This is ẹlẹ́ẹ̀kẹta. Èmi ni mò ń fi orí kó wàhálà ẹ̀. Èmi ni mò ń forí kó ìdààmú ẹ̀. Èmi ó dẹ̀ máa bọ́ sórí social media. Wàá máa pè mí ní role model. Ayé ò ní mọ̀ wípé nígbà dìgbà èmi, I won't cover you on this one. I think it's high time I come out to tell people my own side of the story because you are no longer the target. I am the one these people wants to drag. Àwọn ọ̀tá mi ni ìyáálé ẹ̀ wá lọ ń bá, làwọn ọ̀rẹ́ ìyáálé ẹ̀ lọ ń bá. Wọ́n ti ń sọ wípé polygyny àti ọ̀rọ̀ tí mò ń sọ ló tì ẹ́. Ta lélẹ́yìí? Thank you for bringing me back. Thank you, my people. Thank you. I appreciate you. Ṣọ́rọ̀ mi yé yín. I'm back. Thank you, my people. I don't know why you will do that. Oh, disobey me like you know, disobey me like and you know I am the target, Eniola. You know that these people want to drag me. You know that they have been looking for every opportunity to bring me down. Ọlọ́run ni ò gbà fún wọn. You understand? Now you went to tell them your own side of the story. What about mine? What about letting them know that I know nothing about this issue? After giving her 50,000 naira, after doing fake giveaway with the money, why would she go ahead and bring a dog out and call it a jika? Why would she still continue to drag me? The same energy you used to enter our inbox, which I've instructed you never to do, and you still went behind me to disobey me, knowing that I will be the one to bear all this pain. Then go back to her, go and explain things to her that I'm not involved. Now I now realize that the story has changed. Ẹlẹ́nu màrímà jẹ́ àgbàyà, ẹni ìyà, ẹni òṣì, èèyàn rádaràda tó yẹ kó wá fún settlement, ó wá twist the story, ó wá bẹ̀rẹ̀ sí ní drag ìyá Ikima. This one fact wípé ó ní ìyá Ikima ló wọ inú inbox òun tó kọ́kọ́ explain, but 50,000 ti change ọpọlọ ẹ̀. Àgbàlagbà tó yẹ kó pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta jókòó kó settle ọ̀rọ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní drag ìyá Ikima. After all, she's a single mother. Wọ́n ló sọ wípé ó ń ṣàgbèrè. Ibẹ̀ ni mo ti gbaná ojú Ẹniọlá wípé no, I won't be a part to that. Ẹ ní wúwú mà yìí kò ní jẹ̀bi nítorí wípé ó ṣe sùúrù. Gbogbo reaction ẹ ò tí ì kọjá ìfaradà, ó normal. Mo dẹ̀ sọ fún engineer, ìyáálé tí wọ́n bá fẹ́ ìyàwó létí ò bá já pátá á mì wípé ìwọ gan ọkọ tó lọ fẹ́ ìyàwó o useless. Only a useless man will marry a second wife and the first wife will not fight. Ó kẹ́ pé tá a bá ti ń jà, tá a bá ti ń jowú, ẹ jẹ́ ká ṣe everything in moderation kó má bàa di àbùkù, torí tó o bá kan àbùkù, àwọn tó ń pọ́n ẹ lé, tó ń gbèjẹ́, wọ́n á dojú ìjà kọ ẹ, wọ́n á yẹ̀yẹ́ ẹ, wọ́n á láálí ẹ tó o bá ti jẹ́ aláṣejù. But níwọ̀n ìgbà tó o bá ti fàṣejù sí, tó ń react, people will support you. Mo sọ fún mo ní ẹ expect reaction, ẹ dẹ̀ expect àwọn gbàràn mi dẹ́lẹ́rù. You understand? Ní àgbàyà onírànù àgbàrá dáradára bóra jẹ̀bi aṣẹ́wó public dog yìí ló wá gbé social, ló wá bọ́ sórí social media. Ẹ òun gbọ́ pé single mother ni. So what? Ṣé engineer ò rí ní single mother kó tó fẹ́ ni? Ṣé kò tẹ́ lọ́rùn kó tó fẹ́ ni? Ìgbà tó dẹ̀ jẹ́ single mother, ṣé engineer sọ wípé òun rí bànújẹ́ lára ẹ̀ ni? Ṣé engineer sọ wípé ẹni ìbànújẹ́? According to engineer story, ó ní ìyàwó alálùbáríkà ni. Ẹni engineer ò bá ìyàwó kan jẹ́ fún ìkan, kódà kò bá ìyá Ikima jẹ́ fún Ẹniọlá. Bí bá a ṣe ń sọ yìí, ẹ gbàgbé wípé mo bínú sí, wípé mo bu, I call him names, kò disrespect ìyáálé ẹ̀ báyìí, kò dẹ̀ bá ìyá Ikima jẹ́ fún Ẹniọlá.
Gbogbo ọ̀nà tó bá mọ̀ láti lè fi dáàbò bóra ẹ, láti lè fi ra
You understand what I'm saying? Gbogbo wa.
Ẹjọ́ ẹ̀tọ́, gbogbo ọ̀nà tó bá mọ̀ pé o lè fi ráyé gbé fún àwọn ọmọ, kó bá lè fi fọkànbalẹ̀ jẹ́wọ́ ọmọ lọ́jọ́ ọ̀la, kó bá lè ní ìsinmi lórí ọmọ lọ́jọ́ ọ̀la.
Kó má jẹ́ wípé nígbà tágbà bá dé ló mọ wọ́n máa sá kíjo kíjo kíjo, ló máa sọ pé ẹ̀rẹ̀ ọmọ mi eléyìí, kíní kan ṣe tọ̀hún, kíní kan ṣe. Òun ló ṣe sọ wípé àti kékeré ló yẹ ká ti pẹ̀ka àrókò, tó bá dàgbà tó ẹbọ ló máa gbà. Ẹlòmí ò mọ̀, ẹlòmí ò rí èèyàn rè súnmọ́ tó máa tọ́ sọ́nà tó máa já sí. Ẹlòmíà ní àmọ́ tí lọ 50 years nílùú òyìnbó, ṣéyàn kan lè máa ṣe mí ṣá? Tí wọ́n bá ṣe yí àwọn ọmọ yín kọ́ ẹ ṣe kí ni kẹ́ dira fáwọn ọmọ ẹ̀yẹ, má dira fúnra yín, ẹ dira fáwọn ọmọ tẹ̀bí, nítorí ẹnìkan, nítorí ọ̀la ni, nítorí ìgbà tó bá fẹ́ máa ṣègbéyàwó, èyí tó fẹ́ fọ́kọ tó bá fẹ́ fọ́kọ, èyí tó bá fẹ́ láya tó bá fẹ́ láya, èyí tó bá fẹ́ ṣiṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé rí, mi ò force èèyàn, èmi máa ń like àti counsel èèyàn. Mi ò force èèyàn pé wá ra àjò lọ́dọ̀ mi, wá ṣáájò lọ́dọ̀ mi. No, mi ò force èèyàn, ṣùgbọ́n màá force yín wípé ẹ lọ tọ́jú ara yín, ẹ má wúra yín ní wọn tẹ́tẹ́rẹ́tẹ́. Àìmọye ẹlòmíì tó jẹ́ wípé arúgbó ló fi wá ṣe wàhálà lórí ọmọ nísìn, lásìkò tó yẹ kó jókòó kó jẹun ọmọ. Ọmọ tẹ́lòmíì ti fọkàn balẹ̀ sí pé, "Ah yes, I give thanks to God, all my children are doing well, they are fine." Ibi tí yóò lérò báyìí ni Sátánì máa gbà yọ. Láwọn máa di pé, "Kí ló wá ń ṣe ìwọ ọmọ yìí báyìí? Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Kí ló tún dé? Ìwọ la tún rí gbọ́mọ náà máa pe, 'Mummy, in fact, I don't really even understand what is going on anymore. Òun ṣe eléyìí, ó bọ́ lọ́wọ́ òun, òun target eléyìí, ó jábọ́, òun ṣe.'" Ibì kan ni Sátánì máa gbà wọlé. Kò sí ẹni tí ò lógun. Èmi tí mo jòkó, èmo lógun tèmi. Bẹ́ẹ̀ ni, kò sí ẹni tí ò lógun. Nítorí náà, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Gbogbogbò ayé wa pátápátá, Ọlọ́run á bá wa ṣẹ. Ipa ọ̀tá ò ní ká wa, ìmọ̀ òkùnkùn oníjọ lórí ayé wa. Ẹ bá mi fọ́ ètò yìí síta fún àǹfààní èyí tẹ́ bá wá nílò àwọn nǹkan àdúrà, bóyá láti fi dáàbò bóra yín ni o, àwọn nǹkan ìṣẹ́gun lóríṣiríṣi tí mi ò lè kà tán lórí social media, torí ohun tá a bá fi pamọ́ ló níyì. Gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Tẹ́ bá fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street, Hamilton downtown. The only thing nìkan ni wípé mi ò wá ọ̀rẹ́, mi ò ní ọ̀rẹ́. Gbogbo ọ̀rẹ́ tá a bá jọ fẹ́ ṣe, jẹ́ ká jọ máa ṣe lórí fóònù. Ah, Lady K, mo kàn wá kí ẹni, ẹjọ́ ẹ má wá, mi ò kó mọ. Ẹni bá wá ṣọ́ọ̀bù mi, wá rajà ni. That is why mi ní visitors chair. This is the only chair I have in my shop. Mi ò ní visitor chair, but tẹ́ bá wà nítòsí, tẹ́ ní nǹkan tó ní agbára tó jẹ́ wípé you can't tell me on phone, you need to see me, feel free to come, you are welcome. Because kí ọ̀rọ̀ mi wà tó yẹ pé téèyàn bá rí yàn one on one, lèèyàn máa lè ṣàlàyé délẹ̀délẹ̀, lèèyàn máa lè ṣàlàyé délẹ̀délẹ̀. Ó dẹ̀ better kẹ́ ṣàlàyé délẹ̀délẹ̀, ká mọ ibi tá a máa ti mú, ká má mú ní àárín méjì. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Ipá yóò ní ká wa, ìmọ̀ òkùnkùn ò ní ṣẹlẹ̀ wa lórí. Anything àjò tẹ́ bá fẹ́, anything tẹ́ bá fẹ́, ìbàjẹ́ fún iṣẹ́ ni, ìbàjẹ́ fún ọkọ, ìbàjẹ́ fún ìyàwó, any àjò tí ẹ bá fẹ́ láti lò, ẹ contact Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ̀yin tẹ́ bá wá location mi, ẹ lè Google ẹ̀, Lady K African Store ní Hamilton, á fún yín ní location mi, 76 Wentworth Street, Hamilton downtown. Ibi tí mo wà nìyẹn. Ẹ máa bọ̀ wá. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Ògùn ayé wa ṣẹ́. Gbogbo ibikíbi tí Sátánì lè fi ara pamọ́ sí, tó lè lóun fẹ́ máa gbabẹ̀ láti dà wá láàmú, ọ̀rọ̀ àti síta. Gbogbo ibi ìkọ̀kọ̀, gbogbo ibikíbi nínú ayé wa tí Sátánì rí níbi ìkọ̀kọ̀ tó rò pé òun lè fi ara pamọ́ sí, ọ̀run á tú síta gbangba. Ẹni mímọ́ Ísírẹ́lì kò ní fi àyè gba Sátánì láti rí èmi àti yín mọ́, àtàwọn ọmọ wa mọ́, àtọkọ àtaya lórúkọ Jésù. So bó ṣe jẹ́ nìyẹn. Fún àǹfààní èyí tẹ́ bá tún wá fẹ́ ra product iléeṣẹ́ TL, product iléeṣẹ́ TL, tẹ́ bá gbọ́ ìṣègò, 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 oògùn diabetes bá ti tàn, méjì péré ló ṣẹ́kù. Oògùn diabetes méjì péré ló ṣẹ́kù, just two, just two lóògùn diabetes kù. Ajẹ́bíidán confam. Blood pressure òun lélẹ̀, jẹ̀díjẹ̀dì, ṣẹ́rí jẹ̀díjẹ̀dì. In fact, àwọn èèyàn dẹ̀ ṣe kiri ṣẹ́rí tí àwọn èèyàn bá rajà lọ́wọ́ mi, tó bá ń give testimony, inú mi máa ń dùn, mo máa ń dúpẹ́ fún Ọlọ́run mi. Àwọn èèyàn dẹ̀ fún mi ní testimony àti ti diabetes, gbogbo ọjà mi tẹ̀lé, including the spiritual items. That is why I keep on doing what? Moving forward, moving forward, because òtítọ́ ni mo gbé dání. Mi ò ní gbẹ́bu fún yín, mi ò ní gbé nǹkan burúkú fún yín.
Èèyàn tí èèyàn bá gbé nǹkan burúkú fún ẹjọ́, ṣó máa tún wá mọ́? Kò ní wá mọ́ débi tó máa introduce èèyàn sí ẹ. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé, ọba tí ò fi mí sílẹ̀, ẹ ọba tó kọ́ mi, tó tọ́ mi, tí mo fi lè gbé òtítọ́ dání, tí mo sì di òtítọ́ mọ́ ẹrù mi, tí kò jẹ́ kójú kọ́ tì mí. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize, gbogbo ẹ̀yin mummy, daddy, thank you so much. Lágbára Ọlọ́run, ẹ̀yin ní ìkọ̀ṣà ayé yín. Ẹ̀yin tí bá fẹ́ràn àwọn aṣọ, ó dẹ̀ yẹ kí n tú aṣọ fún wa tí mo tẹ̀wá wà bíbá ilé mi tí mi ìjòkó síta. Mo ní àwọn aṣọ kan ń bíbà. Mi ò fọwọ́ aṣọ bí ṣe sales o, but ẹ bá fẹ́ àwọn aṣọ sales, ẹ máa bọ̀ nínú ṣọ́ọ̀bù méjèèjì tó wà níwájú yẹn. Àwọn aṣọ sales wà ń bẹ̀, both our showroom and the middle one. Àwọn aṣọ sales nìyẹn, and they are all beautiful too. Gbogbo àwọn aṣọ tó wà ń bẹ̀, ẹ trust me, kò sí àṣàdànù níbẹ̀. Àwọn aṣọ tẹ máa rà, tẹ máa tuntun rà ni pé, "Wow, this is beautiful." Mo kàn mọ́mọ́ fi ṣe sales pé yes, mo fi ṣe ìdúpẹ́ fọ́lọ́run wípé ṣé mi náà ní ẹ àti pọ́dún kan lẹ́nu business yìí náà. Mi ì tí pọ́dún kan, yes, mi ò tí pọ́dún kan lẹ́nu business. So mo ṣe fọwọ́ aṣọ yẹn ṣe sales. Mi ò ń ṣèyàn tó máa ní ó yẹ ẹ máa bọ̀ wá fẹ́ ṣí ṣọ́ọ̀bù o. Mi ì ṣe bẹ́ẹ̀. Gbogbo yín kàn déédéé rí ni. Kódà ìjọ tí mo gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù mi, ìjọ yẹn ni mo fọ̀, ni mo bless ẹ̀, ni mo ṣiṣẹ́ sí. Mo kó ọjà mi wá jọ́ kejì, jọ́ kejì, jọ́ kẹta, mo fi kọjá mi. Mo lè ṣe kọjá mi wá, mo ti ṣe program mi nìṣó. Mi ò ṣe pé, ah, mo ti gba ṣọ́ọ̀bù, ó yẹ wá bá bless ṣọ́ọ̀bù, a fẹ́ ṣí ṣọ́ọ̀bù o, a fẹ́ ṣe paparazzi. Mi ò ṣe bẹ́ẹ̀. So mo kàn dẹ̀ wípé let me do sales fún gbogbo àwọn tó support mi láti máa bá mi rajà, because tí màá ṣe yìí tẹ́ ẹ bá mi rajà ni, mi ò lè mú débi tí mo mú dé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kì í ṣe wípé èèyàn kan gbé owó kan fún mi, kì í ṣe wípé mo jẹ tẹ́tẹ́ kan. Ọjà tí mò ń tà ni mo fi ń yí, ni mo fi ń yí, ni mo fi ń yí. So tí ẹ bá bá mi rà á, mi ò lè débi tí mo dé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, ẹ ṣé, especially àwọn tó tiẹ̀ kọ́kọ́ rajà lọ́wọ́ nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ọjà. Ah, how I wish pé mo sì lè ní contact gbogbo wọn, kí gbogbo wọn wá rajà sí, kí wọ́n máa ṣe sales fún wọn. Gbogbo àwọn tó bá mi rajà gram tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ ọjà, ah, ẹ ní sunkún láyé yín, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ ní mọ bójú ọmọ àtẹ̀yìntẹ́ tún sì bá mi rà, àtẹ̀yìntẹ́ tún máa bá mi rà, because tí o bá ń ṣe gbogbo ẹ̀yin first set yẹn ni, mi ò lè débi tí mo dé yìí. Bẹ́ẹ̀ ni, inú ilé mo ti tajà, ó dẹ̀ bá mi ra gbogbo aṣọ tí mo kó wọlé tán. I was like, eh, mo tún sáré order, mo tún sáré order. From there, èmi náà dẹni tó ń raṣọ fúnra mi tí mo wá ní tailor. Ẹ mọ iye tailor tí mo ní. Kódà mo tún fi tailor ṣàkọni, tó bá ti lè bá aṣọ kan jẹ́ báyìí, ẹjọ́ mi ìgbésẹ̀ fún yín, mọ́ màá tún gbé fẹ́ lòmí. Ọlá yín ni, ọlá yín ni. Ẹ so ẹ tí mo wá patronize mi, ẹ jọ̀ọ́. So mo láwọn aṣọ bíbá yìí, ó láwọn aṣọ, gbogbo àwọn aṣọ tó wà bíbá yìí, they are all new arrival. Gbogbo ọjà ta ní tẹ́lẹ̀, mo ti tò wọ́n sàn. So gbogbo ọjà tó wà bíbá yìí, new new arrival ní gbogbo ẹ̀, new new arrival ni. So àti tọkùnrin, àwọn aṣọ tọkùnrin lélẹ̀ bíbá yìí, mi mọ̀ bí ẹ máa rí dáadáa bẹ́ẹ̀ yẹn. Àwọn aṣọ tọkùnrin, Kampala ọkùnrin, ó pọ̀, ó yapa. Ẹ wò ó, no be for mouth. Ṣẹ́tìrì tí bá ṣe nǹkan set báyìí bíi 10 síta, aṣọ ọkùnrin ní gbogbo ẹ̀. Aṣọ ọkùnrin lóríṣiríṣi style àti oríṣiríṣi different different sizes òun ni. Ẹ wò ó, aṣọ ọkùnrin, àdìrẹ ọkùnrin, ṣẹ́ ti rí wọn báyìí? Àwọn Kampala fáwọn daddy mi. Ó tún kú o, iṣẹ́ lè ṣó ẹ̀tọ́ kí program mi máa lọ gùn jù. Ẹ jẹ́ bá mi share o, ẹ bá mi share, wá bá mi rajà. Ẹ jẹ́ tún kọ́ àwọn another set mi wá. Ẹ tún wò ó, ṣe tún rí báyìí? Another one, òun tún ní nǹkan ti sẹ́sẹ̀ ràgò. Ṣẹ́ ti rí? Ẹrù mo gbé dání, ṣẹ́ ti rí? This is another ones. Ṣẹ́ ti rí wọn báyìí? Ó tún kú o. Ẹ jẹ́ káwọn ilé sọ́kè padà. Ó tún kú, ó tún kú, ó tún kú. Tẹ́ bá gbọ́, ó kú, ó kú nìkan ń ró. So ẹ wá patronize mi o, ẹ ṣàánú mi. Àwọn another one tún ní. Ẹ tún wà wọlé, ṣe tún rí? Ẹ wà àwọn set báyìí sí bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ó tún kú o, bí ìtẹ̀lé ṣó yín tọ́nà. Ẹ wò àwọn kan ní, ṣe ti rí? Ó pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Mi lè ṣó yín tán. So mo láwọn ọjà new new arrival, same thing. Àwọn tóbìnrin, àwọn aṣọ tó fine, àwọn fine fine Kampala. And any aṣọ tẹ bá rí lọ́wọ́ mi, size tẹ bá rí, mo ní ó kéré jù, máa ní five ẹ̀. Ó kéré nìyẹn, five. Àfi tí a bá ti tà tán, tó láti tàwọn míì, ó ti fẹ́ tán. Ẹwọ eléyìí sìn, ó ti tán báyìí. Very beautiful. Ó yàtọ̀ sí àwọn tí mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣẹ́ ti rí? Fún ara mi mo rà á, mo wọn. Ẹyọ kan tẹ́lẹ̀ ṣẹ́kù lélẹ̀ báyìí, ẹyọ kan. And this ẹyọ kan is size 14, size 14 lélẹ̀ báyìí. So mo ní wọn lóríṣiríṣi. Ẹyọ kan tẹ́lẹ̀ fún mi. So ó dẹ̀ ní big gèlè. Mo dẹ̀ ní àwọn kimono lóríṣiríṣi. Àdìrẹ́ yapa, àdìrẹ́ yẹn ṣe yapa ná. Mélòó mo fẹ́ kó síta? Mélòó mo fẹ́ tú? Wọ́n tẹ́ bá gbọ́ pé wọ́n pọ̀ yẹ́yẹ́ wo. Àdìrẹ́ tún lélẹ́yìn náà, mo ní wọn lóríṣiríṣi. Àdìrẹ́ tún lélẹ́yìn náà, àdìrẹ́ wìtàṣọ òkè òun lélẹ̀. Collar neck, ẹ̀yin tẹ́ bá like aṣọ collar, òun ni. Ẹ wọ́n bá ṣe ọrùn ẹ̀. Mo ní colour dẹ̀ náà. Ó dà ìpínlẹ̀ kù bíi méjì àbí mẹ́ta ṣá, ìyẹn náà tún kù. Eléyìí sìn, èmi náà ti lẹ́yọ̀ kan bẹ̀ because style yẹn fine gan. Ó dà pé òun tiẹ̀ mẹ́wàá ẹ̀ ni mo ṣe because I love that style. Ó fine gan. Mẹ́wàá ẹ̀, méjì tó ṣẹ́kù ni. Èmi náà mẹ́yọ̀ kan bẹ̀, so seven ó ti lọ, so just two ló kù. So àwọn aṣọ yapa o. Ẹ̀yin ìyá mi, ẹ wá bá mi rajà. Ẹ wo style méjì tẹ́lẹ̀ náà ṣẹ́kù lélẹ̀. Mo hang kan sára mannequin. Ẹ̀yin tẹ́ bá ń wo TikTok mi, Facebook, mo fi polówó tí mo fi sára mannequin lára ẹ̀. Ó ti rà lọ, ó ti lọ. So ó pọ̀ lóríṣiríṣiríṣiríṣi ń bíbà. So wá patronize mi, wá bá mi rajà. Ẹ lè rajà ọdún sílẹ̀, ẹ lè raṣọ birthday yín sílẹ̀, ẹ lè raṣọ tẹkọ̀ wó pòkè kò jẹ́ kí n rà sílẹ̀. Anytime ni mo lè ní get together party tí mo fẹ́ lọ, ẹ wọ̀ wọ́n lọ síbẹ̀. Ẹ skirt and blouse náà wà, ṣòkòtò àti top ó wà, gbogbo ẹ̀. Àwọn three quarter náà lóríṣiríṣi. Ní ìtẹ̀ débi set àwọn eléyìí rárá, mi ò fà àwọn eléyìí hàn yìí. Eléyìí báyìí sí, this one is ṣẹ́tírí, òun ni. Mo ní size 12, size 14, size 16, òun nìyí. Ṣẹ́tírí? Mo wá ní wọn lóríṣiríṣi tí kì í ṣe ẹyọ kan. Mo ló ní mix colour. Ẹ̀yin tẹ́ bá fọ́ ní mix colour náà, ó wà. Ẹ jẹ́ kó fi sample mix colour ẹ̀ hàn wá. Mix colour, mo tẹ̀ láwọn mix colour yẹn lóríṣiríṣi ni. Òun ní mix colour ní. Sọ fún yín pàṣọ tẹ́ bá rí lọ́wọ́ mi, kì í ṣe ẹyọ kan. Ó kéré ni mo máa ṣe five ẹ̀, ó kéré ni. Àwọn another one tún lélẹ̀. So ẹ jẹ́ wá patronize gbogbo àwọn eléyìí báyìí sìn, three quarter ni wọ́n. Eléyìí sìn, size 12, size 12, three quarter ṣòkòtò àti top, size 12 wà. Mo pé mo sọ lẹ́ẹ̀kan náà. This is another one, this is another size 12. Size wo lélẹ̀? Size 10, size 10 lélẹ̀. So gbogbo ẹ̀ ló kún bíbá yẹn. Ìyá mi, mi ò fẹ́ kí program yìí kó gùn jọjọ torí Ọlọ́run. Ẹni nìkan ṣayé yẹn, bá mi ṣí ẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, káwọn èèyàn lè ṣe kí ni, kọ́ lè patronize mi. Ẹ bá mi ṣí ẹ̀. Ojú òní tí yẹn, ẹni nìkan ṣayé yín. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé tọ̀yìn. Ẹ ní lójú ẹkún, ẹ ní lẹ́rẹ̀kẹ́ òṣè. Ayé ò ní mú yín, ayé ò ní béèrè wípé bo lọ́lọ́run yín wà. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rere fún mi, ẹ̀yin náà máa ṣe rere, nítorí Bíbélì gan sọ, ó lẹ́ni tó fẹ́ rere fún Jerusalem yóò ṣe rere. Ẹ àwa nìran Jerusalem ti sìn, bẹ́ẹ̀ ni kò ṣe Jerusalem ti Israeli lọ. Èèyàn tó bá ti fẹ́ rere fún ọmọlàkejì ẹ̀, òun náà máa ṣe rere. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo bẹ̀ yín. Ẹ̀yin tó ẹ̀ ní nìkan ṣayé yín, tó lọ́ọ́ máa ràn yín lọ́wọ́ tí làálàá kòókòó jọjọ yín kò ní já sásán. Tẹ́ ẹ̀ ní ríbi lórí ọmọ, ẹ rí pé mi ò lọ sáwọn side bẹ̀yẹn lọ máa ṣọ wá. Ẹ ní ríbi lórí ọmọ, lórí ọkọ, lórí ayé yín. Ẹ jọ̀ọ́, bá mi share ètò mi, ẹ dẹ̀ patronize mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ojú òní tí yín mi ní wá yín tẹ. Yín tẹ bá dẹ̀ fẹ́ rí àwọn aṣọ sales, even gbogbo àwọn lace tí mo ní lọ́hùn yẹn, mo ti filẹ̀ fún sales, including aṣọ òkè damask. Mo ń ṣe sales gbogbo ẹ̀, mo ń ṣe sales wọn, gbogbo ẹ̀ wà nínú Ṣọ́ọ̀bù méjèèjì lọ́hùn. So ẹ wá patronize mi, ẹ wá bá mi rajà. Yìí tẹ́ bá fi wá sí ṣọ́ọ̀bù mi, èmi ìjọba yìí lọ o. Mi ò sọ fún yín pé ṣọ́ọ̀bù ńlá bẹ̀rẹ̀ kẹtẹ o. Tó wá ní àìsèjá adébẹ̀ ká lọ wò ṣọ́ọ̀bù kónkóló. Ẹ̀yin náà rí kónkóló, òun ni ìkíní kejì tọ̀hún náà, kónkóló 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 báyìí náà ní ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé pẹ̀lú àtìlẹ́yìn gbogbo ẹ̀yàn ọmọ Oòduà pátápátá jákèjádò àgbáláyé, ó máa di nílá. Kónkóló kónkóló yìí á di nílá. Ohun tó lè mú mi tá fi lè kúrò nǹkan ọ̀rọ̀ yàrá tá fi débi kónkóló yìí, á tún débi nílá láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tá a bá mi ṣàmì fún re, ire àwọn ọmọ tí yín náà wá ṣojú ẹ̀mí yín. Àwọn ọmọ yóò ní dológo àná tọrọ pa lógo yẹn tán náà ni ò fún wọn ṣe. Àwọn ọmọ tí yín náà ní dológo àná. So ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ wá bá mi rajà. Mo dẹ̀ ní oyin original, oyin gidi. Tí bá ti lè wá ṣe program bíbá, máa polówó ọjà ṣáá ni. Kálọ̀ òun yẹn la wà ń sìn, màá kàn máa fẹnu sọ ní mi ní display. Oyin original, oyin original, oyin original, original, original oyin. Kò síbi tí mi ò lè send ẹ̀ sí any country. Ẹ gbá mi láago. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra agogo gbàlà lọ́fíńdà lóríṣiríṣi, ẹ pẹlẹdíkẹ́ Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà nation. Ẹ pè mí sórí aago, gbogbo ẹ ló wà táǹtàǹ bí. Tó bá lè jẹ́ pé tẹ máa fi so ọkọ yín ni, èyí tó tún rèé nílùú sí ni ẹ̀kọ́ lọ ń ṣàánú lọ́wọ́ àwọn gbọkọgbọkọ. Ẹ̀yin tẹ bá lè fẹ́ di ọkọ yín náà, ẹ mọ́ bọ̀ wá, kò sí wàhálà, á bá yín lock ẹ̀. Ẹ̀yin tẹ bá lè fẹ́ lock ìyàwó yín náà, ẹ mọ́ bọ̀ wá, á bá yín lock ìyàwó yín. Ẹ wo, mo ń lọ, program yìí ti gùn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Mi ò ṣeré o. Ẹ̀yin tẹ bá fẹ́ lock ọkọ yín, tẹ fẹ́ lock ìyàwó yín, ẹ pè mí, màá bá yín lock wọn pa pa ni. Màá kàn parí ẹ̀, máa gbélé yín lọ́wọ́ ni. Bó bá ṣe wù yín kẹ́ ṣe ṣe, ẹ pa, ẹ lọ lock wọn bó bá dẹ̀ ṣe wù yín. Kémi ṣáà ti gbé fún yín. Ó dàbọ̀.